Akíkanjú oníṣòwò lọlágòkè ọmọ Ọlánrewájú ń ṣe. Lọ́jọ́ kan, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, ó tọ̀ bàbá rẹ̀ lọ. Ó ní, "Bàbá mi, wọ́n ní ká fi tọ́ palé, a fi tọ́ palé, ìtàlẹ̀ tún jẹ ni. Wọ́n ní àfitọ́pẹsẹ̀, àfitọ́pẹsẹ̀, jẹsẹ̀jẹsẹ̀ tún jẹ̀yàn. Èé ṣe wọ́n ní ká gbìyànjú, ká ṣakitiyan, ká lè dépò ọlá, ká lè dépò ọlà. Kí ló wá dé tó já sí wípé níjọ́ tí wọ́n yan ni sípò, tí wọ́n ń déni ládé, kí ló dé torúkọ èmi Ọlágòkè ọmọ Ọlánrewájú kò sí nínú wọn?" Bàbá rẹ̀ fún un lésì, ó ní, "Jẹ́ n ṣàlàyé ohun kan tí ò yé ọ fún ọ. Jẹ́ kí n ṣàtúpalẹ̀ ohun tí wọ́n ń pè ní ipò fún ọ. Sórí ipò, ohun tá à ń pò mọ́ra ẹni lọ́wọ́ ni. Ó dà gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tí ń bẹ láàárín iyanrìn, omi àti ewé nínú odò. Gbogbo wọn pátá ni wọ́n ní àǹfààní tí wọ́n dìjọ ń ṣe fúnra wọn. Láàárín àwọn akẹgbẹ́ rẹ pẹ̀lú, gbogbo yín pátá ló já sí wípé ẹ ní àǹfààní tẹ́ ẹ dìjọ ń ṣe fún ara yín. Níjọ́ tí omi bá wá dàrú, níjọ́ tí odò bá wá dojúrú, oníkálukú wọn yóò máa wá wá ipò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Iyanrìn ó wà nílẹ̀, bẹ́ẹ̀ omi yóò lékè. Bó ti wá lè wù kómi lékè tó, ewé ni yóò máa wá lékè gbogbo wọn. Àwọn kan ń bẹ láàárín àwọn akẹgbẹ́ rẹ tó já sí wípé ìgbìyànjú wọn, ìgbìyànjú kékeré ni. Àmọ́ bó ti lè wù kí ìgbìyànjú wọn kéré tó, òun náà ni yóò máa lékè láàárín àwọn akẹgbẹ́." Bàbá tẹ̀síwájú, ó ní, "Jẹ́ kí n ṣàpèjúwe fún ọ lára ìtàn Ọ̀rúnmìlà tí ó kọ́ àwọn mẹ́ta kan ní Ifá. Ó kọ́ orí, ọrùn àti ìbàdí. Nígbà gbogbo wọn ṣe tán, orí dífá fọ́ba, orí gbadé. Ọrùn dífá fọ́ba, ọrùn gbéjìgbà ìlẹ̀kẹ̀. Ìbàdí dífá fọ́ba, ó gba mọ́sáàjì, aṣọ ọba tí ń kaná yanranyanran. Ọ̀rúnmìlà tó wá jẹ́ bàbá wọn tó kọ́ wọn ní Ifá dífá fọ́ba, ó gbaṣu. Ọ̀rúnmìlà ò bínú, bẹ́ẹ̀ náà ni ò fàjọ̀gbọ̀n. Ó gbéṣu, ó gbà á gẹ́gẹ́ bí kádàrá tẹ́lẹ́dùà kọ mọ́. Nígbà tó gbé e délé, ó gé iṣu. Ó wá ó bá oríṣiríṣi àlùmọ́ọ́nì tí ń sọ ní dọrọ̀ bíi wúrà àtohun tó lè sọ ẹni dẹni ńlá nínú iṣu. Tó bá ṣe wípé ó ti bínú, tó bá ṣe wípé ó ti fárígá, ó ti kọṣu sílẹ̀ ni, gbogbo ohun tó padà rí kò ní padà rí lẹ́yìn ọ̀rẹyìn. Yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàárín àwọn akẹgbẹ́ rẹ̀. Kódà ó lè jẹ́ ẹni tó kọ́, ó lè jẹ́ ẹni tó fọ̀nà mọ̀ wípé báyìí la ṣe é ṣòwò, báyìí la ṣe é ṣe, àmọ́ má fi ṣèbínú, nítorí wípé ohun tẹ́lẹ́dùwà pèsè kalẹ̀ fún rẹ̀ ó yàtọ̀. Má sì dí ìgbìyànjú rẹ kù nítorí ohun tí o rí, má sì jẹ́ kí ó ká ẹ lágara. Torí náà, látòní lọ, ojú oró ní lékè omi, òṣíbàtà ní lékè odò, eku asín ní borí gbogbo eku. Ìwọ ló máa borí àwọn ọ̀tá rẹ̀, ìwọ ló sì máa gbéwájú ìwà, torí wípé iwájú iwájú náà ni orúnkún ń gbé.